Gbọ̀ngàn àṣà ti June 12 tó wà ní Kútọ̀ ní Abẹ́òkúta ní orin ìyìn àti ọpẹ́ gbà kan nígbà tí àwọn akọrin àti àwọn tí wọ́n pè láti wá kọrin bẹ́ẹ̀ gbé ohùn ọpẹ́ sókè láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n ń kọrin aládìídùn sí etí gbogbo àwọn èèyàn tó wà níkàlẹ̀.
Wọ́n ò fún mi nàjà lọ́wọ́ bàbá oníbọ́sùn láyà mo dúpẹ́ mo fi gbogbo ènìyàn pariwo mọ́.
Gbajúgbajà olórin ajíhìnrere ní Evangelist Ebenezer Obey Fábíyì ni ó darí àwọn òṣèré lóníranran láti kọ orin sí Ọlọ́run tí wọ́n fi gbé orúkọ Ọlọ́run ga pé ó fi ọmọ rẹ̀ fún ayé nínú àkókò bíi eléyìí, ẹni tí ó jẹ́ èrèdí tí a fi ń ṣe àjọyọ̀ ọdún Kérésì.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa.
Àwọn àyọkà mẹ́sàn-án ti ètò ìsìn náà ni àwọn èèyàn jàǹkànjàǹkàn ń bẹ̀ kà, níbi tí ìyàwó gómìnà ti ìpínlẹ̀ Ògùn Bámidélé Abíọ́dún ti ka ẹ̀kọ́ kìíní, nígbà tí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún sì ka ẹ̀kọ́ kẹsàn-án. Gómìnà Abíọ́dún ṣàpèjúwe àsìkò ọdún Kérésì gẹ́gẹ́ bí àkókò láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ tó ní sí àwọn ènìyàn. Adarí ìjọ Ẹni Ìràpadà nílẹ̀ Nàìjíríà àti lókè òkun, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti túbọ̀ di Ọlọ́run mú, ẹni tó sọ pé tí ó jẹ́ àpáta ayérayé eléyìí tí kìí jáni kulẹ̀.
Casting crowns, lifting hands, bowing hearts.
Ètò orin Kérésì àti ẹ̀kọ́ kíkà mẹ́sàn-án fún ti ìsìn Kérésì tí ìjọba ìpínlẹ̀ Ògùn gbé kalẹ̀ yìí ni ó dùn mọ̀rànyìn mọ̀rànyìn. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.